Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìgbàgbọ́ nínú Ọlọ́run máa mú ìlérí rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa. Jẹ́ ká gbọ́ nípa ìlérí Ọlọ́run lónìí fún ayé wa. Ẹ tẹ́tí sílẹ̀ báyìí sí ọ̀mọ̀wé WF Kúmúyì.
O ní ìgbàgbọ́ tó ń ṣẹ́gun gẹ́gẹ́ bí balógun ọ̀rún ni tó sọ wípé sọ kìkì ọ̀rọ̀ kan, ọmọ ọ̀dọ̀ mi a ó sì mú lára dá. Nítorí àsọ ọ̀rọ̀ Kristi láti ìhín yìí, ọ̀rọ̀ agbára láti ìhín yìí, ọ̀rọ̀ àṣẹ láti ìhín yìí, ọ̀rọ̀ tí a fi àmì ròyàn nípa ẹ̀mí mímọ́ láti ìhín yìí, wàá sì gba ìmọ̀láradá, wàá dẹ̀ lè wàá sì nígbàlà lórúkọ Jésù. Ó wá gẹ́gẹ́ bí Kálébù, ó sì ní ìgbàgbọ́ ti Kálébù. Ó kò mọ jìyà, kò mọ sunkún, kò mọ yí nílẹ̀. Kálébù sì wí pé fún mi ní òkè yìí, n ó sì gbà á, n ó gba òkè yìí. Ohun tá a nílò nìyí, bó ṣe tọ̀ Olúwa wá sí ìpele yìí ti lílóye nǹkan tí Kristi ti ṣe, tá a sì wí pé èmi yóò gba òkè yìí, wàá gba gbogbo òkè tó wà nínú ayé rẹ, wàá ṣẹ́gun rẹ̀ lórúkọ Jésù. Àmín. Ó sì ní ìgbàgbọ́ tó ní májẹ̀mú, ìgbàgbọ́ ti májẹ̀mú, wípé Olúwa ti ní májẹ̀mú pẹ̀lú wa. Ó sì sọ pé májẹ̀mú mi ni èmi kì yóò dà, májẹ̀mú ti ìgbàlà, pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa lórí ohun tí Kristi ti ṣe, tó sì sọ pé Olúwa, tó wá sọ pé Olúwa, májẹ̀mú tó dá nìyí, wípé tí Jésù ti ṣe fún wa, nítorí ìdí ẹ̀ mo rí nínú ọ̀rọ̀ rẹ wípé wàá kọ ọ̀rọ̀ rẹ sí ní àyà, ó sì lóye májẹ̀mú yìí, ohun ńlá, ìbùkún májẹ̀mú, ìmúláradá ti májẹ̀mú, ìdáǹdè tó wà nínú májẹ̀mú náà, iṣẹ́ ìyanu tó wà nínú májẹ̀mú náà, iṣẹ́ ìyanu tó wà nínú májẹ̀mú náà yóò wà sínú ayé rẹ lórúkọ Jésù. Irúfẹ́ ìgbàgbọ́ tí Olúwa ń retí, òun sì ni ìgbàgbọ́ tó ń ṣẹ́gun, wípé wà lónìí yìí, o mọ ṣiyèméjì, o mọ sojo, o mọ lọ sókè sódò káàkiri, o mọ̀ wípé ìgbàgbọ́ rẹ lónìí yóò ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ mi lónìí yìí yóò ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ mi lónìí yóò ṣẹ́gun àìsàn. Ìgbàgbọ́ mi lónìí yìí yóò ṣẹ́gun gbogbo ìpọ́njú Sátánì, ìdálóró látọ̀dọ̀ Sátánì. Ó ń bọ̀, mo ló ń bọ̀, ìgbàgbọ́ yẹn ń bọ̀. Bákan náà, o ní ìgbàgbọ́ tí ń ṣẹ̀dá wípé ohunkóhun tó bá dàbí ẹni pé ó ti pòórá nínú àgọ́ ara rẹ, Olúwa wípé èmi yóò ṣe ohun tuntun, mo sọ n ó ṣe ohun ẹ̀dá ọ̀tun. Báyìí ó wá di ẹ̀dá tuntun ní orúkọ Jésù. Ó wà lárọ̀ọ́wọ́tó fún ọ, fún èmi, fún gbogbo wa. Ó wà lárọ̀ọ́wọ́tó. Bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, èmi sì ń ṣiṣẹ́. Ẹ wo Jòhánù orí 14, mo sì ń ka ẹsẹ̀ 10. Jòhánù orí 14 ẹsẹ̀ 10, ó ní ìwọ kò há gbàgbọ́ pé èmi wà nínú Bàbá àti Bàbá wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá sọ, ṣùgbọ́n Bàbá tí ń gbé inú mi, òun ní í ṣe iṣẹ́ rẹ̀. Bàbá tó ń gbé inú mi, òun ẹni náà tó ń ṣiṣẹ́ rẹ̀, òun ó ń ṣiṣẹ́ náà. Bàbá yìí, òun sì ní Ọlọ́run, Ọlọ́run ọ̀run òun ayé. Ó sọ pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ohun tó ṣe látẹ̀yìnwá yóò ṣe nínú ayé rẹ lẹ́ẹ̀kan sí i. Ó dáríjì tẹ́lẹ̀, yóò dáríjì ọ́. Ó gbanilà tẹ́lẹ̀, ó yóò gbọ́ ọ́ là. Ó ń wo onísàn látẹ̀yìnwá, yóò sì tún wú ọ́ sàn. Ó ń dánidè látẹ̀yìnwá, yóò sì dá ìwọ náà nídè, yóò tọ́ sílẹ̀ lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 11 níbẹ̀, ẹsẹ̀ 11, ó wí pé ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá, Bàbá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12, ó wí pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ òun náà tó nílò láti ṣe lónìí nìyẹn fún ìgbàlà, ní tó nílò láti ṣe nìyẹn fún ìmúláradá, ní tó nílò láti ṣe nìyẹn láti gba iṣẹ́ ìyanu àkànṣe, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó nílò láti ṣe nìyí. Ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe Ni òun náà yóò sì ṣe pẹ̀lú iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Ẹnìkan kó sọ pé àmín. Nà ọwọ́ rẹ sókè níbẹ̀ yẹn kó wí pé mo mọ̀, nítorí ìdí èyí ni Kristi ló fi farahàn kí òun kó lè pa gbogbo iṣẹ́ èṣù, gbogbo ìdìbàjẹ́, gbogbo ẹ̀sìn iṣẹ́ èṣù nínú ayé mi. Tó o bá nawọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró ní orúkọ Olúwa. Òun nawọ́ rẹ sókè, òun fẹ́ ìgbàlà Olúwa, òun fẹ́ ìdáríjì rẹ̀ níbikíbi tó o bá wà. Dìde dúró, kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun. Yóò fi ìgbàlà rẹ̀ bùkún ẹ, yóò fún ọ ní ìdáríjì lónìí. A ó gbàdúrà papọ̀ báyìí bó ṣe na ọwọ́ rẹ sókè tó sì dìde dúró. Bàbá, ní orúkọ Jésù, ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá ṣàké pé orúkọ Olúwa ni a ó gbàlà. Àwọn wọ̀nyí tí wọ́n na ọwọ́ wọn sókè báyìí, tí wọ́n ké pè yín wípé pẹ̀lú ìgbàgbọ́ tí kì í kùnà wípé Kristi àní Kristi nìkan ṣoṣo ó ní ẹni tí ó jẹ́ olùgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Gbogbo àwọn iṣẹ́ àìgbọràn tí ìdíbàjẹ́, tí ẹ̀gbin, tí ìríra tí Èṣù ti gbé dìde nínú àgọ́ ara wọn tẹ́lẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé wọn. Ẹ pa iṣẹ́ ọ̀tá run nínú ayé wọn, kí ẹ sì sọ wọ́n di òmìnira, ìgbé ayé ọ̀tun, dídi ẹ̀dá tuntun. Ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìyípadà, ìfẹsẹ̀múlẹ̀ tí ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀ tí ìràpadà nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé a mọ̀ wípé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù, a mọ̀, a sì gbàgbọ́ wípé gbogbo àìsàn wa, gbogbo àrùn wa, gbogbo àìlera wa, gbogbo rẹ̀ pátápátá ó ti parí lónìí ní orúkọ Jésù. Àmì àti ìyanu ní ibi gbogbo lónìí, iṣẹ́ ìyanu ní iyì lónìí, ìmúláradá àti ìdáǹdè níbí lónìí. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù, ẹ ti mú gbogbo ìṣòro wọn lọ. Nítorí náà mo gbàdúrà wípé ìfarahàn àti ìṣe yóò wà nísinsìnyí ní orúkọ Jésù. Àìsàn káìsàn, àrùn kárùn, ohunkóhun tó wù kí orúkọ rẹ̀ kò jẹ́, láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, Olúwa, mo gbàdúrà wípé kí wọ́n jáde nísinsìnyí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ti èṣù nínú ayé ẹnikẹ́ni, gbogbo ibikíbi nínú ẹ̀yà ara rẹ, Olúwa, ẹ pa gbogbo ṣe èṣù run báyìí ní orúkọ Jésù. Ẹ wo aláìsàn sàn, ẹ dá àwọn tí Sátánì pọ́n lójú sílẹ̀, ẹ ṣe iṣẹ́ ìṣẹ̀dá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Gbogbo ìfẹ́ ọkàn ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹni tó ń béèrè tí ń béèrè lónìí, sọ pé Olúwa ṣe léyìí fún mi, Olúwa ẹ ṣe tibí fún mi, Olúwa ẹ fìdí rẹ̀ múlẹ̀ fún wọn báyìí lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. A mọ̀ wípé iṣẹ́ yìí yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la.
Gobo. In Lojogobo. Hallelujah. Hallelujah. Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tí a mọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé pé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect kí ẹ lè ṣe àjọpín ẹ̀rí, ìrírí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pèsè ara yín sílẹ̀ láti kópa níbi ètò yìí. Ẹ ṣeun púpọ̀.